Àwọn Yorùbá máa ń sọ wípé ọ̀rọ̀ tó mú baálé ilé kọ hùn bí ẹlẹ́dẹ̀, òun ló mú ìyáálé ilé sọ síòsíò bí ọmọ adìyẹ. Kò sí ẹni tí ó wà láyé yìí tí ò kì í rí àwọn ìṣòro kan tàbí òmíràn tó jẹ́ wípé ó lè kọ wá lóminú tàbí nǹkan tó fẹ́ kà wá láyà, tá a rò wípé bóyá nǹkan tó tiẹ̀ ju agbára wa lọ. Ṣé ẹ mọ̀ pé bí Jésù ṣe sọ fún wa wípé nínú ayé àwa ó rí ìpọ́njú, pé ká tújú ká, pé òun ti ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé àwọn tí ò tiẹ̀ gbàgbọ́ nínú Bíbélì gan, àwọn náà mọ̀ pé tibi tire la dálé ayé. Nípa bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn nǹkan la máa ń kò dojúkọ. Kò ń ṣe nǹkan bàbàrà wípé èèyàn dojúkọ ìṣòro. Kò sí ẹni tó wà láyé yìí tí ò ń dojúkọ ìṣòro. Ìṣòro lágbájá lè yàtọ̀ sí tàmẹ̀dò, ti lámọrin lè yàtọ̀ sí ti làkàṣègbè. Ṣùgbọ́n kí ni Bíbélì sọ fún wa nípa ọ̀nà láti borí àwọn nǹkan tá a bá ń kojú? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí Jésù Kristi kọ́ wa ó ní nípa ìgbàgbọ́. Ṣé mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ bá ti gbọ́ nípa ìgbàgbọ́ wípé ah, ṣe rí nǹkan tó ń ṣe yín tàbí nǹkan tẹ́ fẹ́ rí nínú ayé yín, nípa ìgbàgbọ́ lẹ fi lè rí gbà ọ́. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni ìrẹ̀wẹ̀sì ó bá ọkàn wọn, nítorí pé wọ́n rò pé ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ nípa kéèyàn máa sọ nípa ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́ pé kì í ṣiṣẹ́ jàre, wípé a mọ àwọn tó yẹ pé wọ́n ti sọ pé àwọn gba Ọlọ́run gbọ́, tó sì jẹ́ wípé nǹkan tí wọ́n ń gba Ọlọ́run gbọ́ fún kò tẹ̀ wọ́n lọ́wọ́. Nípa bẹ́ẹ̀ ni ìrẹ̀wẹ̀sì fi máa ń bá ọ̀pọ̀lọpọ̀, nítorí pé wọ́n wò bó lèèyàn ó tiẹ̀ sí wá gbàgbọ́ gan, bó lèèyàn ó sì gbàgbọ́ débi pé èèyàn ò ní ṣiyèméjì. Ara nǹkan tó sì máa ń mú ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀ nípa ọ̀rọ̀ ìgbàgbọ́ ó ní wípé wọ́n máa ń béèrè wípé bó lèèyàn ó ṣe gbàgbọ́ débi wípé èèyàn ò ní ṣiyèméjì, nítorí pé oríṣiríṣi nǹkan téèyàn ń kojú láyé yìí ni ó mú ìrẹ̀wẹ̀sì bá ènìyàn, ni ó sì jẹ́ kéèyàn fẹ́ ṣiyèméjì. A rí àwọn tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ti lanu gan wípé ǹjẹ́ Ọlọ́run tiẹ̀ wà gan, nítorí ìṣòro tí wọ́n ń kojú. Mo ti rí irú èèyàn bẹ́ẹ̀ rí, tó jẹ́ wípé ẹni tó jẹ́ pé ó ní ìtara fún Ọlọ́run, tó jẹ́ pé ó máa ń ṣiṣẹ́ Ọlọ́run gidi ni, ṣùgbọ́n nígbà tí ìṣòro dé, nígbà tó rí ìdojúkọ tó jẹ́ wípé ó gbóná gidigidi, kò mọ̀gbà tí ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀ tó sọ wípé ah ah, ǹjẹ́ Ọlọ́run gan tiẹ̀ wà? Nítorí náà, àwọn ìṣòro wà tó jẹ́ wípé téèyàn bá dojúkọ, ó fẹ́ẹ̀ lè yí nǹkan téèyàn gbàgbọ́ nípa Ọlọ́run, ó fẹ́ẹ̀ lè yí padà. Nítorí náà ló fi ṣe pàtàkì ká mọ bí èèyàn ṣe ń tọ Ọlọ́run lọ. Sẹ́yìn kí Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 11, ó sọ wípé láìsí ìgbàgbọ́, ó ní a kò lè wu Ọlọ́run, nítorí pé ẹni tó bá ń bọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ tọ̀ ọ́ wá pẹ̀lú ìgbàgbọ́. Nítorí náà ló fi ṣe pàtàkì ká máa ránra wa létí nípa ọ̀rọ̀ ìgbàgbọ́. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù Kristi sọ nípa ìgbàgbọ́, nípa bí èèyàn ṣe ń gbàgbọ́, nínú ìwé Matthew orí 21 àti ẹsẹ̀ 21 yẹn ní Matthew 21:21-22. Ó ní pé Jésù dáhùn, ó sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ tí ẹ kò bá sì ṣiyèméjì, ẹ̀yin kì yóò ṣe kìkì èyí tí a ṣe sí igi ọ̀pọ̀tọ́ yìí, ṣùgbọ́n bí ẹ̀yin bá tilẹ̀ wí fún òkè yìí pé, sídìí kí o sì bọ́ sínú òkun, yóò ṣẹ. Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ó rí gbà. Jésù Kristi ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn o. Ó ní ohun gbogbo tí ẹ̀yin bá béèrè nípa ìgbàgbọ́ nínú àdúrà, ó ní pé ẹ̀yin ò rí gbà. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni pé Jésù Kristi ó sọ nǹkan kan sí igi ọ̀pọ̀tọ́ nígbà tó ń kọjá níbẹ̀, nígbà tí ò rí èso lórí ẹ̀. Ó ní pé kí ẹnikẹ́ni kó má ṣe jẹ èso lórí igi ọ̀pọ̀tọ́ yẹn mọ́ títí láé. Nígbà tó dọjọ́ kejì, tóun àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n ń kọjá lọ ńbẹ̀, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ṣàkíyèsí wípé ah, igi ọ̀pọ̀tọ́ tó fi ré lánàá yìí, ó mà ti gbẹ tí gbòǹgbò tí gbòǹgbò. Nítorí náà ló fi wá ń ṣàlàyé fún wọn wípé kí wọ́n má jẹ́ kí nǹkan tó ń ṣe yà wọ́n lẹ́nu, nítorí pé òun ó kọ́ wọn nípa ọ̀nà tó ń fi ṣe. Ó ní wípé tí ẹ bá ní ìgbàgbọ́ tẹ́ ẹ̀ ṣiyèméjì, ó ní pé kò ń ṣe nǹkan tá a ṣe sígi ọ̀pọ̀tọ́ yẹn nìkan la ó ṣe sí. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó wí fún òkè yẹn ni wípé nǹkan tó ń ṣe tó fi rí nǹkan tó gbà tó fi rí gbà, nǹkan tó jẹ́ wípé tí èèyàn bá kọ́ nípa rẹ̀, èèyàn lè lò lórí nǹkan mìíràn ni, torí pé nǹkan tó lò fún ó ní igi ọ̀pọ̀tọ́. Ó wá ń sọ wípé kò ní í ṣe pẹ̀lú igi ọ̀pọ̀tọ́ yẹn nìkan, wípé òkè tá à ń wò yìí, tẹ́ ẹ bá ṣe nǹkan kan náà tó ń ṣe sígi ọ̀pọ̀tọ́ yẹn, nǹkan tó mú òun sọ nǹkan tó ń sọ yẹn tó ń sì rí gbà yẹn, tẹ́ ẹ bá sọ nǹkan tí ẹ fẹ́ sí òkè yìí, ó ní pé tẹ́ ẹ bá sọ pé kó sídìí, ó ní pé yóò sídìí. Eléyìí ló ń sọ fún wa wípé a ní láti ṣàkíyèsí nǹkan tí Jésù ṣe, wípé nǹkan tó ṣe tó bá yé wa, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tó bá ti yé wa? Ó ní wípé A ó lè lo irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà lórí ayé wa. Yẹn ni pé àwọn ìgbésẹ̀ tó gbé tóun fi rí nǹkan tóun fẹ́ lọ́kàn rẹ̀, tóun fi rí gbà, táwa náà bá gbé ìgbésẹ̀ yẹn, ṣé mọ̀ pé àwa náà ó rí gbà? Àwa gan náà la máa ń sọ, á sọ wípé tá a bá ṣe bí wọ́n ṣe ń ṣe, yóò rí bó sì yẹ kó rí. Nítorí náà, lórí ọ̀rọ̀ ìgbàgbọ́, báwo ni wọ́n ṣe ń ṣe? Ẹni tí ó bá sì fúnni láṣọ wọ̀, sẹ́yìn pé tọrùn ẹ̀ là ń kọ́kọ́ wò. Nítorí náà, Jésù Kristi, ẹni tó ti rìn nínú ìgbàgbọ́ yìí, tó sì jẹ́ wípé lẹ́yìn ìgbà tóun rìn nínú ìgbàgbọ́ yìí, nǹkan tóun fẹ́ òun rí gbà, ẹ jẹ́ á kọ́ ẹ̀kọ́ látara rẹ̀, ẹ jẹ́ á ṣe àyẹ̀wò nǹkan tó sọ dáadáa nípa ẹ̀. Ẹsẹ̀ tá a kà yẹn, ẹ wo nǹkan tí Jésù sọ. Jésù ní wípé tí ìwọ bá gbàgbọ́, tó o bá síyèméjì, tó o bá gbàgbọ́, tó o bá síyèméjì, ìyẹn ni wípé láti síyèméjì ó jẹ́ ara nǹkan tó jẹ́ wípé yóò sọ ìgbàgbọ́ èèyàn di ẹdun arinlẹ̀, tí ò ní jẹ́ kí ìgbàgbọ́ èèyàn ṣiṣẹ́. Bó lèèyàn ṣe wá ní síyèméjì? Torí pé nínú ayé ìlàwà, à ń fetí gbọ́ nǹkan, à ń fojú rí nǹkan, nǹkan tá à ń gbàdúrà fún, tá à ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. Ìgbà míì wà tó jẹ́ pé a lè máa gbọ́ Ọlọ́run gbọ́ fún, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbà tá a bá ti sọ pé a gbàgbọ́ yẹn, ìgbà yẹn ni nǹkan yẹn wà máa le sí i, ìgbà yẹn lógún yẹn wà gbóná ju ti tẹ́lẹ̀ lọ. Nítorí náà, bó o là ṣe wá ní ṣiyèméjì? Jésù sọ wípé tá a bá ṣiyèméjì pa àní rí nǹkan. Ṣé wọn pé Jákọ́bù náà sọ nínú ẹ̀písẹ́lì rẹ̀, ẹ̀písẹ́lì Jákọ́bù orí 1 ẹsẹ̀ 6, ó ní pé ẹni tó bá ń ṣiyèméjì, ó ní kí irú ẹni bẹ́ẹ̀ má ṣe rò pé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí wọ́n á sọ fún wa wípé nǹkan tí mo sọ yìí ní ìsìn, ó fẹ́ dàbí ìgbà pé ó jẹ́ kí ìgbàgbọ́ le tàbí ó jẹ́ kí ìgbàgbọ́ ṣòro, wípé ah, ṣó wá ṣeé ṣe láti gbàgbọ́ rárá? Ṣùgbọ́n tá a bá wò wípé nǹkan tá à ń sọ pé ká ṣe yìí tàbí nǹkan tí Jésù Kristi ń kọ́ wa láti ṣe yìí, nǹkan tá a ti ṣe rí ni tàbí nǹkan tá à ń ṣe lórí nǹkan míì ni. Ẹ má gbàgbé pé Jésù sọ wípé nǹkan tó ń ṣe lórí igi ọ̀pọ̀tọ́, ó ṣeé ṣe lórí òkè fún òkè náà. Òkè túmọ̀ sí nǹkan téèyàn bá dojúkọ, ìdojúkọ ní òkè. Ó ń sọ pé nǹkan tó ń ṣe yìí, tó bá yé wa dáadáa, a lè lò ó fún nǹkan míì. Ṣùgbọ́n ìgbàgbọ́ tá à ń sọ yìí, àwa náà ti ní lórí nǹkan míì. A ti ní ìgbàgbọ́ yẹn, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ onígbàgbọ́. Ìdí ẹ̀ tá a fi ń pè wá ní onígbàgbọ́ nìyẹn, nítorí pé a ti ní ìgbàgbọ́, ṣùgbọ́n nǹkan kan wà tá a ti gba Ọlọ́run gbọ́ fún tá a sì ti rí gbà. Nǹkan tá a ti gba Ọlọ́run gbọ́ fún tá a rí gbà, ṣé kí n sọ fún wa? Ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣé ẹ mọ̀ wípé nígbà tá a tọ̀ Ọlọ́run wá, tá a sọ wípé Jésù, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, mo mọ̀ pé ìwọ ló kú fún mi, ìwọ ló jíǹde. Ṣé ẹ mọ̀ pé nígbà tá a dìde kúrò ní orí eékún àdúrà wa fún àdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ṣé ẹ mọ̀ pé a sábà ṣiyèméjì, àìsábà ṣiyèméjì wípé ah, bóyá àdúrà tí mo gbà yẹn fún ìdáríjì ẹ̀ṣẹ̀, bóyá Ọlọ́run ò sì dáríjì mi o, tàbí bóyá Ọlọ́run tiẹ̀ ń ronú ẹ̀ lọ́wọ́ ni o, tàbí kí bóyá Ọlọ́run ń wò wípé fún mi ní àkókò kan, padà wá nígbà tí n bá ronú sí dáadáa, tí n bá ronú èèyàn tó jẹ́, tí n bá ro tàbí tí n bá ro àwọn tó tan mọ́, tí n bá rò mọ́ ẹ lára, màá dáríjì ẹ́. Ẹ mọ̀ wípé a kì í ronú báyẹn, nítorí pé Bíbélì sọ fún wa, ó ní pé olótìtọ́ àti olódodo ní òun láti ṣe kí ni o, láti dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí náà, a kì í ṣiyèméjì lórí rẹ̀. A ti ní àpẹẹrẹ nǹkan tá a ti gba Ọlọ́run gbọ́ fún tá a ṣiyèméjì lórí rẹ̀. Bá a ṣe gba Ọlọ́run gbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà la ṣe gba Ọlọ́run gbọ́ fún nǹkan míì tá a bá nílò. Nítorí náà, bá a ṣe ṣiyèméjì lórí ọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ni díẹ̀ tí ò jẹ́ ká ṣiyèméjì? Nǹkan tí ò jẹ́ ká ṣiyèméjì lórí ọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ní wípé ó dá wa lójú nípa ìhà tí Ọlọ́run kọ sí àdúrà tó ní í ṣe pẹ̀lú ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé fún àdúrà wípé tí n bá sọ pé Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, a mọ̀ wípé kò síbì kankan nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó sọ wípé Ọlọ́run ò fẹ́ dáríjì wá. A mọ̀ wípé ẹ̀jẹ̀ Jésù Kristi, ikú àtàjíǹde rẹ̀, ó ti ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run ò ní rò lẹ́ẹ̀mejì kó tó dáríjì wá. A mọ̀, ó dá wa lójú, nítorí pé a mọ̀ ìhà tí Ọlọ́run kọ sí ìyẹn ló mú ìdánilójú wá ní ó sì jẹ́ ká lè ṣiyèméjì. Nítorí náà, tá a bá ń gba Ọlọ́run gbọ́ fún àpẹẹrẹ ní ìsìn fún ìwòsàn, nǹkan tá a ṣe tá a fi ní ṣiyèméjì náà ni pé á wo ìhà tí Ọlọ́run kọ sí nǹkan yẹn. Ìyẹn ni pé Á wò pé kí ni ọ̀rọ̀ rẹ̀ sọ nípa nǹkan yẹn, torí pé ọ̀rọ̀ nǹkan tí ọ̀rọ̀ ẹ̀ bá sọ nípa nǹkan yẹn, ó ní ìhà tí Ọlọ́run kọ sí nǹkan yẹn. Á wá wò pé kí ni ìhà tọ́lọ́run kọ sí. Ṣé ẹ mọ̀ pé èèyàn ò lè gba Ọlọ́run gbọ́ fún nǹkan tọ́lọ́run ò bá sọ? Nítorí pé ọ̀rọ̀ gbọ́dọ̀ wà kí ìgbàgbọ́ ó tó tẹ̀lé. Bíbélì sọ pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀, nítorí náà nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ wà nípa nǹkan yẹn. Nítorí náà tá a bira wa léèrè ni pé kí ni nǹkan tọ́lọ́run sọ nípa nǹkan yẹn? Tá a bá ti mọ nǹkan tọ́lọ́run sọ nípa nǹkan yẹn, ó parí nìyẹn. Ibẹ̀ ni iyèméjì ti parí sí. Tí iyèméjì bá wà, nǹkan tó fa iyèméjì ni wípé a jẹ́ pé kò tí ì dá wa lójú dáadáa. Mi ò sọ wípé ìṣòro tá à ń dojúkọ ló fa iyèméjì. Ìṣòro tá à ń dojúkọ ó wà, oríṣiríṣi àwọn ìlàkọjá ni ó wà. Nítorí náà tó bá pé ìyẹn ni àwọn yẹn, a ó dojúkọ wọn. Ṣùgbọ́n nǹkan tí ó fún wa ní ìgboyà, tí ó fún wa ní ìgbẹ́kẹ̀lé wípé lóòótọ́ lọ́lọ́run ó ṣe, ó ní wípé a mọ nǹkan tọ́lọ́run sọ nípa nǹkan yẹn. Bó o láṣẹ mọ nǹkan tọ́lọ́run sọ nípa nǹkan yẹn? Nínú ọ̀rọ̀ rẹ̀ ló wà, kì í ṣe lẹ́nu àwọn wòlíì kan tàbí lẹ́nu bàbá kan tó wà níbì kan tí ó gbàdúrà fún yín o. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló wà. Nítorí náà màá bíra mi léèrè pé mò ń retí ìpèsè, kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ìpèsè, nípa iṣẹ́ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Kí ni Bíbélì sọ? Kí ni nǹkan tí Bíbélì sọ nípa ìwòsàn? Nítorí pé mò ń retí ìwòsàn àti oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé a bá nílò. A kọ́kọ́ bira wa léèrè pé kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ jẹ́ kí n rán wa létí ká tó parí wípé ẹ rántí pé ibi tá a tọ́ka sínú ìwé Jákọ́bù orí kìíní yẹn tó sọ wípé ẹni tó bá ń ṣiyèméjì, ó ní ó dàbí ìgbì omi òkun tá à ń bì sí wá bì sẹ́yìn. Ó ní pé kí irú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò pé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Kò sọ wípé ẹni yẹn ò ní rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ní kó má tiẹ̀ jẹ́ pé èrò pé òun lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, kó má tiẹ̀ jẹ́ kó wá sínú ọkàn rárá àti rárá. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.